Mi ò fi ṣe bòńkẹ́lẹ́ pé mo ti ṣe ìgbéyàwó ìmíì, Sàláwá Àbẹ̀ní. Ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún ọ̀pọ̀ ènìyàn nígbà tí ògbóǹtarìgì olórin ilẹ̀ wa Sàláwá Àbẹ̀ní sọ wípé òun ti ṣe ìgbéyàwó láti bí ọdún 4 sẹ́yìn. Níbi ayẹyẹ ìfẹ̀yìntì àti ayẹyẹ ọjọ́ ìbí ti ọkọ rẹ̀ Rasheed Adáhunṣe tó jẹ́ adarí àti alákòóso iléèwé gíga ti àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè custom ní Sàláwá ti gbóríyìn fún ọkọ rẹ̀ yìí. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé èmi kò ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ láti sọ yàtọ̀ sí láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún pé ó mú mi pàdé ọkọ mi. Nínú ọ̀rọ̀ rẹ̀ ó ní nígbà náà lọ́hùn-ún tí àwọn pàdé ló dàbí pé ọ̀rọ̀ àwọn kò lè wọ̀, ṣùgbọ́n nígbà tí àwọn bá ọ̀rọ̀ ìfẹ́ wọn lọ ní ìfẹ́ borí gbogbo tàbí ṣùgbọ́n bẹ́ẹ̀ tí ohun gbogbo sì ń gúnrégé láti bí ọdún 4 sẹ́yìn títí di àkókò yìí. Ọ̀rọ̀ tó sọ yìí jẹ́ kàyéfì fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí kò mọ̀ wípé ó ti ṣe ìgbéyàwó mìíràn. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò ṣókí pẹ̀lú Saturday Beat, ó sọ pé òun kò tọ́jú ìgbéyàwó náà bí àṣírí. Ó ní àwọn tó mọ̀ nípa ìgbéyàwó òun wọ́n mọ̀. Ó ní ohun tó ṣe kókó jùlọ ni wípé òun ti wà nílé ọkọ láti bí ọdún 4 sẹ́yìn báyìí. Tóyọ̀sí Adésínà ló ti ń jábọ̀ ròyìn fún ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.